Mo kí yín, ẹ̀yin bọ̀dá mi, ẹ̀yin ọ̀nkú mi, ẹ̀yin dádì àti brothers gbogbo. Àǹfààní kan la mú tọ̀yìn wá fẹ̀yìn tí ẹ fẹ́ràn láti máa jomini káká jẹun sókè mùkòkò tìǹtìǹ. Ẹ̀yin bàbá àlàyé tẹ́ ẹ fẹ́ máa nà sí gẹ̀gẹ̀, àǹfààní ńlá ńlá mú dé fún yín o. Àǹfààní tá a mú dé ọ̀hún rèé. A ní ká tọ́ yín sọ́nà ni kẹ́ ẹ yé mu igi funfun tí sunkún ná, ẹ yé mu àwọn tó lè dà yín lórí rú tàbí ṣe àkóbá fún yín. Ẹ má mu codeine mọ́, ẹ má mu àwọn oògùn burúkú burúkú mọ́. Àwọn nǹkan kan ti wà tẹ́ ẹ lè máa lò tẹ́ ẹ fi máa ṣàṣàn dáadáa nígbàkigbà tó bá wù yín lọ́kàn. Èmi Loverboy on rédíò rè, èmi rèé, ọmọ yín rèé, mo dé sí i lọ́rùn. Mo ti ṣe fáwọn èèbò, wọ́n kan sáárá. Mo ṣe fáwọn ará China njó ní, wọ́n fún mi lówó. Mo ṣe fún wọn ní Uganda, wọ́n yìn mí láwo. Nàìjíríà mo wà yìí, mo tó fẹ́ ṣe fún yín. Ẹ dákun dábọ̀, ẹ gbà mí tọwọ́ tẹsẹ̀ kẹ́ ẹ jàǹfààní ń bẹ̀. Ọ̀rọ̀ yìí náà sì rèé, torí yín ni, èmi kọ́. Ẹ̀yin o, ọgbọ́n tá a ní kẹ́ ẹ máa ta rèé. Ẹ máa jẹ ọ̀gẹ̀dẹ̀ wẹ́wẹ́ lọ́pọ̀lọpọ̀. Bọ̀bá jọkùnrin tó sì fẹ́ máa ṣàṣàn jomi ní káká jẹun sókè mùkòkò tìǹtìǹ tí bàbá àlàyé rẹ fẹ́ máa nà sí gẹ̀gẹ̀, àǹfààní míì tún lélẹ́yìí. Gbọ́ jẹ́nu ẹ̀, àǹfààní ni o lè máa jẹ plantaini, ọ̀gẹ̀dẹ̀ àgbagbà. Bó o bá ti jẹ ọ̀gẹ̀dẹ̀ àgbagbà tó ń tẹ̀pà, o lè mu gàrí lé, o lè ṣàṣàn dáadáa. Ẹ má mu oògùn olóró mọ́, kò pín kò dáa fọ́jọ́ iwájú yín, fọ́jọ́ alẹ́ yín. Ẹ má bà ń tọ́ dáa jẹ́ tọ́lọ́run ti ṣe fún yín.
Bọ́ọ̀lì àtẹ̀pà, ẹ lè fa jẹnẹrétọ̀ dáadáa kó ló máa dún.
Bẹ́ẹ̀ bá wá lo bọ̀ọ̀lì àtẹ̀pà tí ọ̀bá ràn án, ẹ kàn sí mi. Èmi ó kọ́ yín láwọn ọ̀nà míì, ọ̀nà míì, ọ̀nà míì tẹ́ ẹ fi ṣe dáadáa táyà yín ò ní sá lọ ńlé. Loverboy on radio, 081 504 404 64.
Lẹ́ẹ̀kan sí.
081 504 404 64.
Ire o.